Mo kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò lẹ́yìn odi o. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ òdá ayé káàkiri gbogbo ilẹ̀ alàyè. Mo kí gbogbo àwọn ajìjàǹgbara tí wọ́n jìjàǹgbara pẹ̀lú inú mímọ́, àwọn ajìjàǹgbara tí wọ́n jìjàǹgbara pẹ̀lú ọkàn mímọ́, àwọn tí wọn kò jà á nítorí owó, àwọn tí wọn kò jà á nítorí ipò. A kí yín o. Ọ̀rọ̀ wa ò ní pọ̀ púpọ̀, a nílò ju bóyá bíi ìṣẹ́jú 10 kékeré lọ. A kò ní ká sáré wá pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu sí àkíyèsí kékeré kan ni. A rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bí ẹ ṣe ń wọlé yìí, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín. Ẹ bá wa sọ fún alára wípé Queen Sheba ti wà níbí. Ẹ sọ fún Ajérò wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá wa sọ fún Ọ̀rọ̀gùn Ilé Ìlà wípé a tún ti dé bí a ṣe ń dé, torí pé àwa náà lẹ́ẹ̀ máa bá, àwa náà láà máa wá, ẹ̀yin láà máa bá. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀. Mo fẹ́ pe bàbá wa Bọ́lá Ahmed sí àkíyèsí. A rí wípé ìlú ò fararọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ń sunkún ebi, wọ́n sọ wípé ebi ń pa àwọn, débi wípé ọ̀rọ̀ yìí ti wá ń káàkiri gbogbo Nàìjíríà. Ìyàlẹ́nu ló wá jẹ́ fún wa wípé bàbá wa, bí a ṣe ń sọ̀rọ̀ yìí tó, wọn ì tí ì wá nǹkan ṣe sí i. A dẹ̀ mọ̀ o, a mọ̀ pé bàbá yìí ń ṣiṣẹ́ takuntakun, àmọ́ problem tó wà ńbẹ̀ ni wípé àwọn tí wọ́n jókòó ti bàbá yìí lọ́rùn, wọn ò jẹ́ kí bàbá yẹn rí ìjọba ṣe, torí a mọ̀ wípé Nàìjíríà politician agenda ó lọ fà gan fún ẹni tí ó bá yé, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kò yé wọn, wọn mọ ìtumọ̀ foundation politicals. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ débẹ̀ one year ago ni. Àwọn tó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́, tó jẹ́ wípé àwọn ló ní kọ́kọ́rọ́ Nàìjíríà, àwọn gangan ló ń rule lábẹ́ yín, ilá wọn ti ń ga ju onírè lọ. Ìdí tó yẹ káwa wá fi wá sí live chat yìí ni wípé ẹ jọ̀wọ́ bàbá wa, kí ló tẹ́ ẹ̀ ṣí border? Ẹ ṣí border. Ṣebí gbogbo àwọn tó kọ́kọ́ débẹ̀, ìgbà tí Buhari débẹ̀, Buhari ṣí border fáwọn èèyàn ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ṣí border fáwọn èèyàn ẹ̀. Gbogbo àwọn èèyàn ẹ̀, wọ́n rí oúnjẹ jẹ, oúnjẹ ń wọlé lọ́tún lọ́sì. Ìgbà tẹ́yìn débẹ̀ nísìn, kí ló dé tẹ́ ẹ̀ ṣí border, bàbá wa? Kí ló dé? Kí ni nǹkan tó wà nídìí border yẹn gangan gangan tí wọn kì í lè ṣí? Tí president kan bá ti débẹ̀ nísinsìnyí, tí president kan bá débẹ̀ nísinsìnyí, ẹ ní ṣí border. Border tẹ́ ti tì pa láti olden days, why tẹ́ ẹ̀ ṣí border? Kí ni nǹkan tó wà nídìí wípé kẹ́ ti border pa? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ṣí border yìí, àwọn tó wà nínú ilé wọn ò róko dá. Gbogbo àwọn tó ń dáko, àwọn Fúlàní, àwọn darandaran tí wọ́n ń ṣe open grazing, wọ́n tún lọ ń fi màálù jẹ oko wọn. Meanwhile, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí president Nàìjíríà, ẹ̀ ṣí border. Àwọn èèyàn ń pariwo ebi. Tẹ́ ẹ bá ṣí border, ebi á dínkù. Ẹ bẹ́ẹ̀ ni bàbá wa, tí ẹ bá ṣí border, ebi á dínkù. Kí ló dé? Ta ló mú yín lọ́wọ́ dání wípé kẹ́ má ṣí border, bàbá wa Bọ́lá Ahmed Tinubu? Ta ni ẹni tó mú yín lọ́wọ́ dání wípé ẹ gbọ́dọ̀ ṣí border? Àwọn wo ló control yín wípé kẹ́ má ṣí border fáwọn ìran yín? Ebi yìí ti pọ̀jù. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Àwọn tó ti babẹ̀ jẹ́ jìnnàjìnnà, tó jẹ́ wípé wọ́n ti ń babẹ̀ jẹ́ láti 1960, bó ṣe lè jẹ́ wípé ọ̀rẹ́ yín ni wọ́n, ẹ̀yin náà lẹ mú Buhari wá bá wa wípé òun ló máa ṣe fún wa, ẹni ká dìbò fún. Gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire dìbò fún, àmọ́ at the end of the scene náà, ebi náà ló fi pa wá kó tó di wípé ó lọ. Àmọ́ gbàtẹ́yìn wá débẹ̀ nísìnyí, bàbá wa, nǹkan táwọn ará ìlú wa ń béèrè ni wípé kí ló dé tí ẹ ṣí border? Ẹ ṣí border náà tí ẹ bá fẹ́ kí gbogbo ìyàn dínkù. Gbogbo ariwo táwọn ará ìlú ń pa, ẹ ṣí border, nítorí àwa rántí nígbà tèmi kéré náà ti ti border yẹn pa, àmọ́ títí dàsìkò tá a wà yìí, wọn ì tí ì ṣí border. Kí ni àṣírí tó wà nídìí wípé kẹ́ ti border mọ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire, kí wọ́n má lè lọ róúnjẹ níta, bẹ́ẹ̀ sì ni kí wọ́n má lè gbin oúnjẹ nínú ilé? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣé ẹ rí, àwa mọ̀ fúnra wa wípé ẹ̀yin kọ́ lẹ wà níjọba. Confirm ni o. A mọ̀ wípé ẹ̀yin kọ́ lẹ̀ ń rule. A mọ̀ wípé condition tẹ́ fi dé ipò yẹn, òun ni ò lè jẹ́ kẹ́ ẹ gbọ́ igbe àwọn mẹ̀kúnnù, nítorí wípé kẹ́ ẹ tó dé ipò yẹn, wọ́n ti gbé yín ní different different condition, different different condition. Òun ni ò lè jẹ́ kí ẹ gbọ́ igbe àwọn mẹ̀kúnnù àti ará ìlú, torí wípé ẹ gbọ́dọ̀ ṣe kọjá àyè yín. Òun la ṣe wá ń sọ fún yín wípé tí àwọn kan bá wá ti dúró tí àwọn ti ga ju onírìn lọ, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àyè ṣì wà láti padà sílé.
Ẹ padà sílé. Ẹ jọ̀wọ́, ẹ̀yin èèyàn wa, ẹ má bínú o, nítorí wípé mo wà nígboro ni. Ọ̀rọ̀ yìí sú wa, a ti rò ó rò ó rò àríro pé kí ni ìdí tí bàbá wa gangan, kí ló dé tí wọ́n fi ti border, tí wọ́n fi ṣí border lásìkò tiwọn? Ṣebí Buhari ṣí border fáwọn Fúlàní? Buhari ṣí border náà. Ẹ má bínú o, ẹ̀yin èèyàn wa, nítorí wípé mo wà ní ìta. Buhari ṣí border fáwọn Fúlàní náà. Buhari ṣí border fáwọn Fúlàní. Kí ló dé tí àwọn èèyàn títí wa tán bá ti dórí oyè, wọn kì í lè ṣí border? Ẹ wá mú border yẹn dẹ̀ tí pa. Lásìgbà táwa ti kéré lẹ ti ti border títí dásìkò yẹn tí ṣí border. Wáyé tẹ́ ẹ̀ ṣí border? Àṣírí wo ló wà nínú wípé kẹ́ ẹ ti border pa? Tẹ́ ẹ bá ti border ara, tẹ́ ẹ bá ṣí border, ara rokùn, ara ro ẹdìyẹ. Tẹ́ ẹ bá wá mọ̀ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ bá wá mọ̀ wípé gbogbo àṣẹ tẹ́ ẹ ń pa, wọn ò jẹ́ kó ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀wọ́, bí ẹ ṣe ń wọlé yẹn, máa bá wa pín. Ẹ má bínú o, nítorí wípé a sọ fún yín wípé àwa máa ń rally round daily basis ni. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ má bínú, mo wà nínú bọ́ọ̀sì. Ẹ a wà nínú bọ́ọ̀sì yìí, ò ní wípé ká má ṣiṣẹ́ tó Lódùmarè tó rán wa. Ẹ jẹ́ n wábì kan ìdí mi lé kó tó di wípé bọ́ọ̀sì wa máa kò yé wa. Ẹ mú border, ẹ tì pa, ebi ń pa àwọn ará ìlú. Ẹ control àwọn tí ẹjọ́ ń ṣe ìjọba wípé kí wọ́n ṣí border. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, president nìyí. Tí ẹ bá sọ lénìí lénìí as a president, táwa mọ̀ wípé gbogbo president ló láṣẹ, president ló láṣẹ ní orí gbogbo ìlú. Ọ̀rọ̀ tí president bá sọ lábẹ́ máa ń gé. Ọ̀rọ̀ border ṣíṣí yìí kẹ̀dẹ̀rẹ̀, ó yẹ kí àwọn tẹ́jọ́ ń ṣèjọba kí wọ́n fọwọ́ sí wípé kẹ́ ṣí border. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ènìyàn wa, ẹ bá mi pín ètò yìí torí pé a fẹ́ kó lọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ ṣí border tẹ́ ẹ bá fẹ́ kí, tí ò bá kí ń ṣe wípé Nàìjíríà ẹ fi ń play, wọ́n fi ń play game, tí ò bá kí ń ṣe wípé wọ́n ti ń kó àwọn kan ní ẹrú nínú ilẹ̀ yẹn tó wọ́n ń tàn wá jẹ wípé wọ́n Nàìjíríà láwà, tí ò bá kí ń ṣe wípé àwọn ọ̀ràn kan ti ṣetán tó fẹ́ gba ilẹ̀ onílẹ̀ mọ́ onílẹ̀ lọ́wọ́, tó ń sọ wọ́n sínú òkùnkùn, ẹ ṣí border. Kò sí nǹkan tó hard wípé kẹ́ pàṣẹ wípé open border. Tẹ́ ẹ bá ṣí border, gbogbo àwọn ìyá lọ́jà, wọ́n á lọ máa lọ sí òkèèrè, wọ́n á lọ máa rajà. Àwọn ọjà tán bá ń rà, tán bá ń gbé wálé, kò ní máa wọ́n due to wípé ẹ ti border pa. Inú ilé wọn ò lè dáko. Ìyá máa ń jẹ ọmọ káàárọ̀ oòjíire gan. Ẹ̀yin ènìyàn wa, àbẹ́ẹ̀rí nǹkan tó ń bá wa fà ní wọ́n ti border pa, àmọ́ nínú ilé tí àwọn èèyàn ti ń dáko, àwọn màálù, oúnjẹ oko, àwọn tó ń kó màálù wá sínú ilẹ̀ wa, wọn ò jẹ́ kí nǹkan ọ̀gbìn, wọn ò jẹ́ kó wù, torí pé tí nǹkan ọ̀gbìn bá ti wù, nǹkan tí àwọn àgbẹ̀ ti fi bí ọdún tó ti fi ọdún kan tó ti fi ṣe, ọjọ́ kan làwọn màálù máa wá jẹ. Ìyẹn ò kì í ṣe ojú lásán, ó ní agenda tó dìrọ̀ mọ́ kinní yẹn. Bẹ́ẹ̀ ni, ó ní agenda tó dìrọ̀ mọ́ kinní yẹn, torí wípé wọ́n kọ́kọ́ fẹ́ fi ibi ebi náà fẹ́ fi mú Yorùbá kán tó ṣe mission wọn tán fẹ́ ṣe. Ǹbẹ́ gbọ́ ọmọ Fúlàní rádaràda kan tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ lọ́nìjọ́ 3 tó gbé ìbọn tó gbé sí ọrùn? Ẹ ó dán ẹ̀yìn yẹn wá, tó gbé ìbọn tó gbé sọ́rùn. Mo wá sọ wípé ọ̀gá military tẹ́ ẹ̀ ń dún màwúrú màwúrú mọ́ bàbá wa Ìgbòho Òòṣà, ẹ lè sọ wípé ẹ rí fídíò ọmọ Fúlàní tó gbé ìbọn tó ń dárúkọ bàbá wa Ìgbòho Òòṣà wípé wọ́n ló ń sọ̀rọ̀ àwọn máa pa. Ọ̀gá military, mo wá sọ wípé kò ṣe wípé ẹ rí fídíò yẹn. Ẹ rí fídíò yẹn. Kí ni ìtumọ̀ ìbọn tó gbé sọ́rùn? Ṣé ìbọn tó gbé sọ́rùn ṣé nìyẹn? Tó bá jẹ́ pé ọmọ Yorùbá, ọwọ́ ọmọ Yorùbá lẹ ti bá, ṣé ẹ ti ní pé kí wọ́n wá àdírẹ́sì irú ẹni bẹ́ẹ̀ lọ, kí wọ́n wá káwọn DSS lọ gbé wá, kí wọ́n wá kán wá máa table gbogbo ìbọn tó wà lára nǹkan tó fẹ́ fi ṣe? Àwọn ẹ̀yà kan ń gbébọn káàkiri, wọ́n fi ń guide ara wọn. Kò dẹ̀ ṣe pé wọ́n fi ń guide ara wọn, wọ́n ń fi ìbọn yẹn, wọ́n fi ń pa ẹ̀yà kan. Àmọ́ ẹ máa ṣe tí dídí, ẹ máa ṣe bí pójú yín ti fọ́, ẹ ní sọ̀rọ̀ sí yẹn. Àmọ́ ẹ̀yà tí wọ́n ń pa tán bá wá dìde páwọn fẹ́ defend ara wọn, ìgbà yẹn ni ẹ máa dìde, lẹ máa rojọ́. Àní pé ó dàbí wípé ẹ ti stylishly a dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí fáwọn ọmọ káàárọ̀ oòjíire tipẹ́tipẹ́ wípé another colonization agenda ń bọ̀ lọ́nà.
Láti 2020 làwa ti ń sọ wípé wọ́n ti fẹ́ kó àwọn ọmọ káàárọ̀ oòjíire lẹ́rú. Ìlú tó bá ti kó lẹ́rú ni wọn kì í wọṣọ gidi, ni wọn ń jẹ oúnjẹ gidi. Ìlú tó bá ti kó lẹ́rú ni wọn kì í lè dáko. Ìlú tó bá ti kó lẹ́rú ni wọ́n máa máa lalẹ̀ fún àwọn tó ń gbé nínú ibẹ̀. Àwọn tó ń gbé nínú ibẹ̀ máa máa jẹjẹ, wọ́n máa ṣiṣẹ́ bí ẹrú, wọ́n máa jìjẹ ìrírí. Ìlú tó bá ti kó lẹ́rú ni gbogbo nǹkan resources orí ilẹ̀ wọn ni ò ní tó wọn lẹ́nu, tó jẹ́ pé àwọn tó kó wọn lẹ́rú ló máa máa kó lọ. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ yé máa tàn wá. Ẹ̀yin kọ́ lẹ wà lórí oyè, torí pé tó bá jẹ́ pé ẹ̀yin lẹ wà lórí oyè ni, kò sí nǹkan tó hard fún yín láti pàṣẹ wípé kí wọ́n ṣí border. Bàbá, ẹ kúrò ń bẹ́ẹ̀, ẹ má jẹ́ káwọn people yìí bà orúkọ yín jẹ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, bàbá wa. Ẹ jọ̀wọ́, ẹ̀yin èèyàn wa, tó bá jẹ́ pé fídíò yìí lè dọ́dọ̀ bàbá wa, inú mi ò bá dùn, ẹ bá wa pín. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé ẹ rí, tí ẹ bá ń ṣe ìjọba lọ báyìí, tí ara ò rokùn, tí ara ò ro ẹdìyẹ, ẹ̀yin kọ́ lè ba bẹ̀jẹ́, ṣùgbọ́n àwọn people yìí mọ̀ọ́mọ̀ gbéjọba yẹn lé yín lórí láti wá kọ ìtàn burúkú lẹ̀ fún yín, torí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìtàn burúkú ni o. Àwọn tí wọ́n wá ń ba ayé Nàìjíríà jẹ́, àwọn náà ni wọ́n máa kọ ìtàn yẹn sílẹ̀. Ẹ rí nǹkan tó ń sọ ni, ebi ń pa wá ní slogan gbogbo ọmọ Nàìjíríà. Ta ló wá ń sọ̀rọ̀ lé lórí? Wọ́n ń sọ̀rọ̀ lé lórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Tó bá wá kọ gbogbo ìtàn yẹn tán, torí mo mọ̀ wípé àwọn tí wọ́n wà surround yín tí ẹjọ́ ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́, a mọ̀ wípé àwọn ló ń ṣe ìjọba lábẹ́ ẹ̀yìn, torí wípé ẹ̀yin náà ẹ gbọ́ adúrú igbe táwọn ọmọ káàárọ̀ oòjíire ń ké. Kò kí ń ṣe pé ẹ dájú, ẹ lè dájú débẹ̀ yẹn kíbi pé ẹ nífẹ̀ẹ́ wá nǹkan ṣe sí. Kò ṣe pé ẹ dájú rárá, àmọ́ bẹ ṣe ń wá nǹkan ṣe sí, àwọn tó ní Nàìjíríà ò fẹ́ kẹ́ rí nǹkan kan ṣe sọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí sẹ̀. Àwọn tó ní Nàìjíríà ò fẹ́ kẹ́ rí ìjọba ṣe rárá. Ọjọ́ tí kìíní àná tí vice president yín lọ sọ́dọ̀ àwọn alágbára ayé l'Amẹ́ríkà, abọ́ta sórí social media sọ̀rọ̀, a ní meeting tó lọ ṣe yẹn, ó ní mission. Àmọ́ àwọn èèyàn sọ wípé ẹ kò ní mí ní president lè lọ nígbà tí àwọn tó ń control gbogbo ayé pátápátá tí wọ́n gbé vice president sábẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí Nàìjíríà, wọ́n wá rán yín lọ sí France lọ́dọ̀ ọmọ 23, 24 years tó ń ṣèjọba. Ẹ ti mọ̀ wípé wọn ò fẹ́ kẹ́ gbọ́ conversation, secret conversation tó wà láàárín wọn, nǹkan tó fẹ́ ṣe nílẹ̀ káàárọ̀ oòjíire, iṣẹ́ tó ń rán wọn. Ẹ ti mọ̀ wípé ẹ fẹ́ kẹ́ ọ̀hún fẹ́ kẹ́ gbọ́. Òun náà ṣe fún yín ní invitation lọ sí France, tó wá fún vice president yín lọ sí Amẹ́ríkà. Àmọ́ à ń sọ fún yín wípé ibi tẹ́ ẹ lọ jókòó sí yẹn, ibi èèwọ̀ ni. Àmọ́ ẹ fẹ́ dìde kúrò ńbẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ dìde kúrò ńbẹ̀, ẹ kúrò ńbẹ̀. Kò kí ń ṣe àyè tẹ́ ẹ lè wà, torí pé àyè yẹn, the more tẹ́ bá ṣe ń pẹ́ ńbẹ̀, the more làwọn people yìí máa rí opportunity láti carry mission wọn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin lẹ̀ ń rule Nàìjíríà, tẹ́ ẹ mọ̀ wípé ẹ̀yin gangan làṣẹ Nàìjíríà wà lẹ́nu ẹ̀, ẹ bá wa ṣí border, torí secret tẹ́ ẹ fi tán fi ti border látìgbà tèmi ti kéré, wọ́n ti ti border, wọ́n ti ti border yẹn tipẹ́ tipẹ́. Kò dẹ̀ kí n ṣe wípé Kotonu àti Nàìjíríà wọ́n ní problem. Ìlú méjì tó bá ní problem wọ́n máa ń ti border wọn. Gbogbo ilẹ̀ òkèèrè la wà yìí, àmọ́ bí wọ́n ṣe àwọn máa ń ṣí, wọ́n máa ń ti border wọn, ṣùgbọ́n téèyàn kan bá fẹ́ lọ ra nǹkan níbì kan, wọ́n ní access láti kọjá. Àwọn èèyàn wọn máa fẹ́ lọ ra nǹkan ní ọ̀nà jíjìn, wọn ò ní ní access. Tó bá tún wá fi by force, bóyá wọ́n tún fi wọ́n tún rí, wọ́n tún ra mọ́, wọ́n tún kọjá lọ, àwọn custom wọ́n á tún gbọjà lọ́wọ́ wọn. Ẹ̀yin Yorùbá, ẹ lè sọ wípé àti wà lóko ẹrú, àti wà lóko ẹrú. Yorùbá Nation nìkan ló lè fún wa ní freedom, nítorí wípé àwọn people yìí, wọn bá wa ṣe ọ̀rọ̀ wọn Nàìjíríà. Gbogbo nǹkan tó fẹ́ ṣe ní nǹkan tí Usman Dan Fodio ṣe kù wọ́n fẹ́ ṣe. A ti ń sọ̀rọ̀ yìí fún yín tipẹ́tipẹ́ bọ̀, ẹ gbọ́. Ẹ believe wípé bóyá irọ́ là ń pa. Wọn ò ní any mission ju wípé kí wọ́n wipe away gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Eléyìí tó bá lè yọ kúrò, kan yọ kúrò, èyí tó bá kù, kan kó wọn lẹ́rú bọ́n ṣe ń kó wa lẹ́rú lásìkò. Ẹ rò bóyá bébí ṣe ń pa wá lébi ṣe ń pa àwọn náà tì ní. Ebi ò pa àwọn náà ti ṣe rí gbogbo orí burúkú fídíò tó máa ń ṣe lórí social media pé ebi ń pa wá. Wọ́n ń play game ní lórí wa kábà lè máa sọ wípé ó ba gbogbo ará ìlú. Lọ́dọ̀ tí wọn kò bá wọn, torí àwọn ní owó tíjọba ń fún wọn. Gbogbo àwọn káàdì tí identity card táwọn ò ní nílẹ̀ wa, nílẹ̀ ní àwọn Fúlàní wọ́n ní. Gbogbo nǹkan tó jẹ́ wípé kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá secretly, tó jẹ́ wípé ó known to them alone.
Àwa la wà lóko ẹrú, àwa náà kó sóko ẹrú. Bàbá Tinubu, ẹ ṣí border. Tó bá jẹ́ pé ilẹ̀ ń rule Nàìjíríà, ẹ ṣí border. Tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ yín lẹ wà lábẹ́ òṣèjọba, tó jẹ́ pé yín lẹ ní file Nàìjíríà lọ́wọ́, ẹ ṣí border fáwọn ọmọ onílùú, ẹ jẹ́ kí wọ́n ráyè jẹun. Ebi ti pọ̀ jù, kò síná, kò sí nǹkan kan, everything ti polúkúmuṣu. Ah, kí la wá ń bá ká? Tá a bá dẹ̀ sọ̀rọ̀ nísìnyí, àwọn kan á sọ wípé kò kì í sọ̀rọ̀ ìjọba. Wọ́n á ní pé kò sí nǹkan tó kàn jọba. Wọ́n á ní pé àwọn ará ìlú nìkan mọ bó ṣe máa tún ara ayé ara wọn ṣe. Meanwhile, ìlú tó jẹ́ pé àwọn ará ìlú ló ní gbogbo nǹkan ọrọ̀ ọbẹ̀ ni ìjọba ń kó lọ. Ẹ jọ̀wọ́, báwo lára ìlú ṣe fẹ́, lára ṣe fẹ́, ayé wọn ṣe fẹ́ da? Ṣebí ìlú la wà yìí, gbogbo àwọn ìyá wa ló ti kúkú burúkú tán, àwọn ọmọ wa náà kúkú oró, kò sí nǹkan kan. Bàbá Tinubu, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Kò kí ń ṣe pé ilé bàbẹ̀ jẹ́, àmọ́ ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ká dálẹ̀ ká tún ṣà. Mo gbọ́ tí ìyá wa Rẹ̀mí Tinubu tí wọ́n sọ̀rọ̀ sáwọn kidnapper lánàá wípé wọ́n kó ọmọ 200 ọmọ lọ, àwọn kidnapper kó 200 ọmọ lọ. Ẹ̀yin díẹ̀, ẹ̀yin Nigerian military, mo wá sọ wípé ẹ ti gbọ́ fídíò yẹn wípé wọ́n láwọn kidnapper kó 200 ọmọ lọ. Ṣe rí pé bàbá wa Ìgbòho tó wá ń sọ wípé àwọn fẹ́ lọ flush àwọn agbénipa, ṣe rí pé wọ́n ṣe pé wọ́n fẹ́ dàrú lú? Bàbá ìyá Tinubu, ìyá wa Rẹ̀mí Tinubu wá ń sọ wípé ẹni kidnapper tí wọ́n bá mú, ó ní kí wọ́n fi wọ́n jófin. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìyá wa ti Rẹ̀mí Tinubu, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mú kidnapper? Tán bá mú kidnapper, wọ́n máa ń bò wọ́n lójú ni. At the end of the scene, nǹkan tó máa sọ fún wa ni pé wọ́n ti kó wọn sí, wọ́n ti repent, wọ́n wá recruit wọn sínú sójà. Àwọn tó ti àwọn once a killer, àwọn once a killer wá di sójà. Ẹ wò, ẹ tí ì mọ nǹkan tẹ́ ẹ jókòó lé lórí. Ìyá Rẹ̀mí Tinubu, àǹtí Rẹ̀mí Tinubu, bóyá Madam Rẹ̀mí Tinubu ni, àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ tí ì mọ ibi tẹ́ ẹ jókòó lé lórí. Ẹ tí ì mọ̀ wípé èèwọ̀ lẹ lọ jókòó lé lórí, nítorí pé Olódùmarè ò fẹ́ kẹ́ ẹ lọ ṣe ìjọba yẹn, àmọ́ ẹ fi tipátipá lọ ṣe. Ẹ wò, ẹ jẹ́ n sọ kinní kan fún yín, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣèjọba yẹn tó, ìlú ò lè dáa. Ẹ lè rí túntò, ẹ̀yin kọ́ lẹ máa túntò, àfi kẹ́ ẹ fọ́ ká fọ́ ká wá túntò. Ẹ wá jẹ́ n sọ fún yín, ṣe rí gbogbo orúkọ yín, Rẹ̀mí Tinubu àti Tinubu, Rẹ̀mí Tinubu, ìyá wa Rẹ̀mí Tinubu àti bàbá Tinubu, orúkọ yín ò lè parọ́ nínú nǹkan pátápátá pé ẹ bá yé àwọn ọmọ Nàìjíríà jẹ́. Meanwhile, ẹ̀yin ìdẹ̀kọ́ lẹ bá yé wọn jẹ́, but àwọn tó ń ṣe ìjọba, tí kọ́kọ́rọ́ ìjọba Nàìjíríà wà lọ́wọ́ wọn, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Every season kọ́ máa lébẹ̀ àwọn ọmọ káàárọ̀ oòjíire, kọ́ máa lébẹ̀ wa pẹ̀lú tàn burúkú. Àsìkò táwọn bá ń ṣe ìjọba wọn lọ́wọ́, àwọn tó fún wọn ní kọ́kọ́rọ́ Nàìjíríà, wọ́n á calm down pẹ̀lú wọn, wọ́n á make sure wípé wọ́n ń gbóná, wọ́n ń tutù. Tí Yorùbá bá ti gbàjọba, wọ́n wá mú gbóná join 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 láti máa rò wípé àwọn Yorùbá ló ń ba ìjọba jẹ́. Wọ́n ti kọ̀tàn burúkú lẹ̀ fún yín, wọ́n ti bà orúkọ yín jẹ́, orúkọ yín ti wọ inú library wípé ẹ̀yin lẹ̀ ń bàjọba jẹ́. Meanwhile, yín kọ́ lẹ̀ ń bàjọba jẹ́. Òun la ṣe sọ fún yín wípé kẹ́ bọ́lẹ̀ ń bẹ̀. Tẹ́ ẹ bá bọ́lẹ̀ ń bẹ̀, tí ẹ wá come back, tẹ́ ẹ gbọ́ tàwọn ará ìlú, òun ni àwọn tẹ́ ẹ bá wá tún gbogbo ẹ̀ ṣe, tẹ́ ẹ padà wá sílé, torí kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe ní Nàìjíríà. Ẹ máa bọ̀ ní Yorùbá Republic, Yorùbá Nation, ẹ máa bọ̀ ńbẹ̀. Ẹ orúkọ yín tó wá ti bàjẹ́ yẹn, àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwa náà la máa tún ṣe, nítorí pé a máa jẹ́ kó máa yé wọn wípé àsìkò tí ojú ń pọ́n wa, ẹ dúró fún wa gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Àmọ́ tẹ́ bá dúró pa síbẹ̀, nǹkan ò lè da, orúkọ yín dẹ̀ máa bàjẹ́ nínú ìwé ìtàn àwọn ọmọ yín lọ́la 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 gan. Borúkọ àwọn tó ti ba Nàìjíríà jẹ́ bó ṣe ń káàkiri nísìnyí, bẹ́ẹ̀ náà lórúkọ yín ṣe máa káàkiri lọ́la, tí gbogbo àwọn ọmọ yín gan wọn ò wá ní free access mọ́, nítorí wípé ẹ má ṣàìgbọràn sáwọn tó ń pè yín wípé ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣèjọba ní Nàìjíríà. Tó bá wá jẹ́ ẹ̀yin lẹ̀ ń ṣèjọba, ẹ pàṣẹ kí wọ́n ṣí border. Àní rétò yìí jù báyìí lọ. Ìyìn wa, ìyìn bàbá wa, Olódùmarè ọba àdániwáyé kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire. Ẹ má ṣaláì bá wa pín ètò yìí o. Olódùmarè á máa wà pẹ̀lú yín o. Ó dire.